Sanwó-Olú, wọ́n fà ọ́ kalẹ̀ ni, kì í ṣe pé wọ́n fìbò gbé ọ wọlé, Falz ló sọ bẹ́ẹ̀. Gbajúgbajà olórin tàkasúfèé ilé wa Fọlárìn Fálànà, tí púpọ̀ èèyàn mọ̀ sí Falz, ti tako gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú lórí ọ̀rọ̀ kan tó kọ sórí ìkànnì ẹ̀rọ ayélujára ẹ̀ láti fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sí àwọn olùgbé ìlú Èkó tí wọ́n fìbò gbé e wọlé lẹ́ẹ̀kejì. Lórí ìkànnì ẹ̀rọ abẹ́yẹfò Twitter ní Sanwó-Olú ti dúpẹ́ lọ́wọ́ àwọn ará Èkó fún ìgbàgbọ́ tí wọ́n ní nínú òun, tí wọ́n sì fi ìbò gbé òun padà sípò láti darí wọn fún sáà ètò ìṣèjọba kejì. Ní nǹkan bíi aago 9 àárọ̀ ọjọ́ Ajé ni gómìnà yìí kọ sórí ẹ̀rọ ayélujára Twitter rẹ̀ báyìí pé: "Inú mi dùn, mo dúpẹ́. Ohun iyì ní ìfọkàntán àti àtìlẹ́yìn tí ẹ̀yin èèyàn rere ìpínlẹ̀ Èkó ṣe fún mi jẹ́. Ohun iyì àti àpọ́nlé ló jẹ́ fún mi bẹ́ẹ̀ ṣe tún gbé mi wọlé gẹ́gẹ́ bí gómìnà yín lẹ́ẹ̀kan sí i. Mo sì ṣèlérí fún yín pé màá tẹ̀síwájú láti ṣiṣẹ́ takuntakun kí ìpínlẹ̀ Èkó lè túbọ̀ dáa fún gbogbo wa. Ẹ ṣé tẹ́ ẹ nígbàgbọ́ nínú mi. Èrò ọkàn mi ni láti kọ kalẹ̀ sínú ìwé fún yín. Mo nígbàgbọ́ pé ẹ ó kà á kẹ́ ẹ lè mọ ìfẹ́ tí mo ní lọ́kàn sí ìpínlẹ̀ Èkó àti ẹ̀yin gangan alára. Ètò ìdìbò yìí mì wá wò gidigidi gẹ́gẹ́ bí àpapọ̀ èèyàn kan. Nítorí náà, oríire yìí kì í ṣe tèmi nìkan, tí gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Èkó pátá ni. Mo ti ṣiṣẹ́ kárakára láti lè dépò tí máa fi darí ọ̀kan nínú àwọn ìlú pàtàkì tí ọrọ̀ ajé sodo sínú ẹ̀ nílẹ̀ Áfíríkà. A ò bá ti rí eléyìí ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba àti gbogbo Èkó. Ọpẹ́ pàtàkì náà lọ sọ́dọ̀ ẹgbẹ́ wa ńlá ní All Progressives Congress, APC, ààrẹ wa tuntun tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo tún dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè yìí, Muhammadu Buhari, fún bó ṣe fi ẹ̀kọ́ ìwà rere nípasẹ̀ ètò ìdìbò tó mọ́yán lórí, tó sì fi ìfẹ́ ọkàn àwọn èèyàn hàn lélẹ̀." Báyìí ní Sanwó-Olú kọ ọ̀rọ̀ ìdúpẹ́ rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò bá ọkùnrin Falz yìí lára mu, àti pàápàá jùlọ bí ètò ìdìbò náà ṣe lọ àti èsì ìdìbò ọ̀hún. Lábẹ́ ọ̀rọ̀ tí gómìnà náà kọ ní Falz ti fún un lésì pé wọn ò fìbò kankan gbé ọ wọlé lẹ́ẹ̀kejì, ìwọ ló yan ara rẹ, ojú gbogbo ayé báyìí ló ṣe, ó kàn ń tan ara ẹ jẹ ni. Nígbà tẹ́nìkan lórí ẹ̀rọ Twitter béèrè lọ́wọ́ ọkùnrin olórin yìí pé ṣé oríire ìjáwé olúborí Sanwó-Olú dùn ún ni, Falz tún dáhùn pé bẹ́ẹ̀ ni o, ó dùn mí gidigidi ni. Ìrora kéèyàn mọ̀ pé wọ́n kẹ̀yìn ọmọ ìyá méjì síra wọn nítorí àti lè wọlé ìbò, ìtara bá a ṣe rí i tí wọ́n ṣètò ìjọba àwa ara wa báṣubàṣu lójú wa báyìí, gbogbo ẹ̀ ló ń dùn mí. Tẹ́ ò bá gbàgbé, láàárọ̀ ọjọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù kẹta ọdún yìí ní àjọ INEC gba ẹnu ọ̀gá àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Èkó, Adẹnìkẹ́ Ọládèjì, kéde Sanwó-Olú gẹ́gẹ́ bí ẹni tó gbégbá orókè nínú ìbò gómìnà ìpínlẹ̀ náà lẹ́yìn tó ní ìbò tó pọ̀ jùlọ níjọba ìbílẹ̀ 19 nínú ìjọba ìbílẹ̀ 20 tó wà nípìnlẹ̀ Èkó. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.